Olùlù bẹ́rẹ̀ bá dèrè àròyé ká gbé gbogbo rẹ̀ fáwọ́kọ. Ó yá o, ìwọ ètè òkè gbéra nílẹ̀ kó pọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Ọmọ ọlọ́pàá eléwì ẹ̀rá fẹ́ gbòde orin ní kíkọ. Èmi ò torí ẹni méjì bọ́ sóde àríyá bí kò ṣe ń torí ẹni pàtàkì tó ń sọjọ́ òbí lọ́jọ́ pàtàkì. Bàbá àṣẹ ọ̀rọ̀ ló ń sọjọ́ òbí, ìránṣẹ́ Ọlọ́run pàtàkì ló ń sọjọ́ ẹ̀yẹ. Happy birthday to you, igba ọdún ọdún kan lọ́dún lọ́dún lọ́dún, ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Bí oyin ṣe mọ tiẹ̀ nínú afárá, bí àrọ̀ gidigba ṣe mọ tiẹ̀ lálẹ́ odò. Bàbá àṣẹ ọ̀rọ̀ o, ó ti mọ́dún tiẹ̀ lónìí, kórí jẹ́ kó mọ́ sówó nínú ọmọ àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. Ìránṣẹ́ Ọlọ́run dára ó dẹjọ́, bàbá àṣẹ ọ̀rọ̀ sun òwú nìyẹn. Kádúdú ká tún máa dán ojú bí ojú màlẹ́kà ọba tó dá wa. Àrímà lè lọ àwò padà sẹ́yìn. Ẹni gbọ́ obìnrin kò lọ́nà tọ́jọ́wọ́ ọ̀sẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ yóò bá jọ́pọ̀ ẹni, á sì jálè ẹni. Ṣebí nítorí ẹwà yìí náà ni ẹni ọ̀tá pétépèrò kí wọ́n dáwọ́ ẹ̀dínlẹ̀ nìwọ́ kú jẹ́. Tó jẹ́ pele ló ń pele sí i, Èdùmàrè ló kú rọ̀ ọ́ lọ́wọ́ kì í ṣènìyàn. Ọmọ ọlọ́jọ́ bí máa dá gànjọ́gànjọ́ torí pọ́lúwa ti ṣe ọ́ lóore. Torí lójú ọ̀nà àti nípa láyé, ó kún fọ̀pọ̀lọpọ̀ àpá. Ẹni tó bá sá fún àpá, irú wọn kì í nípa. Bàbá àṣẹ ọ̀rọ̀ ò sá fún àpá ló jẹ́ kó nípa rẹ̀ nílé ayé. Abálájọ tí gbogbo ẹbí, gbogbo ènìyàn fi gbé bàbá àṣẹ ọ̀rọ̀ gẹ́gẹ́gẹ́. Prophet Samson Olúwọlé o, bàbá àṣẹ ọ̀rọ̀ o, wọn kì í bí ológun ẹrú, màá kì í ọmọ oníwọ̀fà 30, màá tún wá kì í ọbẹ̀ lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Àpò òmùlílé bàbá tó bí ọlọ́mọ, Ọ̀ṣun ni ìwọ ti wá. Ìlẹ́ o, ọmọ àpòmù bírí ọmọ bá ń ta, ẹ̀yin lọ́mọ òpómúlérò mọ́jà lẹ́kàn, òkó tó pọ̀ tó ṣe kíni, tí ò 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 ṣe kíni, òpó tó pọ̀ tí ò gbọ́ràn, irú wọn la fi gúngi, igi tó pọ̀ tí ò gbọ́ràn, irú wọn la fi bọ́ná, iná tó kọ̀ tí ò gbọ́ràn, irú wọn la bomi pa, omi tó kọ̀ tí ò gbọ́ràn, irú wọn la fi pọtí líle. Ìlẹ́ o, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, odò tó ń sàn wéréke, ó ń sàn wéréke, ó dá ìkúnlẹ̀ ọ̀sílẹ̀, ó dá bàtà, ó dá ìkúnlẹ̀ adéláwẹ̀, ó dòkun, onípele ò gbọ́dọ̀ bumu, ìran bàjẹ́ wọn gbọ́dọ̀ bu ẹsẹ̀, kìkìdá onísọ̀gbọ̀rọ̀ ní ọmọ mi odò náà gbẹ. Prophet Olúwọlé o, bàbá àṣẹ ọ̀rọ̀ o, Ọ̀ṣun ni ọ́, Ọ̀ṣun ló ti wá. Ìlẹ́ o, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóyè ayùn, ọmọ àrèpẹ́ta, ọmọ àrèpẹ́ta, wọ́n gbà á, ìyẹn rúgùdù ni wọ́n fi sán fún ọmọ àrèpẹ́ta, dáre mi mọ̀ gbà lọ́wọ́ mi. Ìlẹ́ o, Olúwọlé, máa gbọ́ nínú ẹnu mi, ó ti sọdún èyí kó ṣe tẹ̀mí sí i. Ó dìgbà kan ìgbà kan nílé bàbá tó bí ọlọ́mọ, wọ́n pè yìí, wọ́n ní kẹ́ ẹ wá jagun, ẹ jagun, ẹ ṣẹ́gun. Ó tún dìgbà kan ìgbà kan, wọ́n pè yìí, wọ́n ní kẹ́ ẹ jagun, ẹ jagun, ẹ kẹ́rù, ẹ tún kẹ́rù tó gun bọ̀ wálé. Ó ti sọdún èyí kó ṣe tẹ̀mí sí nínú owó ọmọ ẹ̀gún tí jẹ baálé ọ̀rọ̀. Prophet Olúwọlé, máa gbọ́ dídùn ẹnu mi. Mo fẹ́ jẹ́ kó yé ọ wípé Prince Honourable Akínyẹmí ló sanwó tabua fún mi àtolólùfẹ́ rẹ̀ tòótọ́, ìyá wa Olórí Elizabeth Akínyẹmí ló sanwó tabua fún mi.
Láti bí ọjọ́ méjì mẹ́ta láàfin Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n ti pè mí. Wọ́n ní ọmọ ọ̀pọ̀lọpọ̀ eléwé àrà. Mo ní yes ma, mò ń jẹ́. Wọ́n ní máa bọ̀ nílùú Èkó, wọ́n bá mi kí ìránṣẹ́ Ọlọ́run alààyè. Mo ní mọ́ mi, mo ní mo ti dé tán láti ìlú Ifẹ̀ lọ́hùn, mo ti wá láàfin Kábíyèsí Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Wọ́n ní kí n máa kí yín, kí n máa kí yín, kí n tún kọrin ewì tó dùn fún yín lọ́jọ́ òní. Wọ́n ní kí n máa wúre ọdún tuntun fún yín pé tẹ bá ń lọ níwájú, kọ́wọ́ Olúwo máa bá yín lọ, tẹ bá ń bọ̀ lẹ́yìn, kọ́wọ́ Olúwo máa bọ̀ lẹ́yìn tẹ̀yìn, àtọ̀tún àtòsì, kí lọ́dún tó máa bọ̀ lọ́dọ̀ tẹ̀yìn, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọwọ́ pawú, kẹ́ ẹ fèrègì jobì nínú owó ọmọ àìkú tí ṣe baálẹ̀ rọ̀, kẹ́ ẹ pẹ́ nínú ọlá, kẹ́ ẹ pẹ́ nílùú yìí lọ́lá Olúwa. Ẹ̀ nífẹ̀ẹ́ yìí sàṣemọ́ ẹ̀ nífà ìṣẹ̀lùwà a kì í ṣe é mọ̀. Tọ́ba bí ń léèrè pé ta ló mórin ewì tó dùn bọnu, ẹ máa jẹ́ kó yé wọn wípé Ọdúnyẹmí Rilwan Olúwaṣẹ́gun ni, ọmọ ọlọ́pẹ́ eléwì àrà ni mò ń jẹ́. Ifẹ̀, Ifẹ̀ òye lágbo níbi ojúmọ́ ti ń wá, ọmọ adádé owó rẹ̀ mọ ìpè ọ ní ẹrù jẹ̀jẹ̀, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ni mí, ọmọ olódò kan ò tàràrà, odò tó ń sàn wéréke ń sàn wéréke, ó dẹ́yìn kúnlé ọ̀sílẹ̀, ó dá bàtà, ó dẹ́yìn kúnlé adéláwẹ̀, ó dòkun onípele ògbọ́dọ̀ múná bàbá wọn gbọ́dọ̀ bu wẹ́sẹ̀ kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní òun odò náà gbẹ sọ̀bọ̀rọ̀ wù mí, ẹ̀jẹ̀ gbìnà kó máa bá lábẹ́. Wọn kì í dúró kí wá nífẹ̀ẹ́ Ọ̀ní, wọn kì í bẹ̀rẹ̀ kí wá nífẹ̀ẹ́ òye. Ẹni bá dúró kí wá nífẹ̀ẹ́ Ọ̀ní, ẹni bá bẹ̀rẹ̀ kí wá nífẹ̀ẹ́ òye, ẹ̀bùrà burúkú ní bọ́ọ̀rù wọn láṣọ kógá kò bẹ̀rẹ̀ lákì wọn nífẹ̀ẹ́ òdáyé. Bí wọn ò kí wá nífẹ̀ẹ́, irú wọn kì í tábẹ́rẹ́ ojú bí tí ń la fi ń wo ni. Èmi kọ́ ba nífẹ̀ẹ́ òye lágbo ọba nílò ṣẹ́ṣẹ́ fún bàtẹ́gbọ́rọ̀ ní múfẹ̀ẹ́ wù mí, apádárí ẹni apáládò ènìyàn ẹ̀bùn ojoojúmọ́ nílé wọn sún mi lọ. Ògún kò ṣe dàgbé tọba ta ni kò mọ̀ pé irin pọ̀ lágbẹ̀dẹ, ohun tó bá má lágbẹ̀dẹ kò ní mẹ́ni tó ń finá nífẹ̀ẹ́ òdáyé.
Ìkan náà jọ ni wá.
Ilé Ifẹ̀, ee, Ilé Ifẹ̀ òye, èrò kárẹ̀ Ilé Ifẹ̀. Thank you very much, sir. Thank you.
Also, our Elewi from Osun State. And also the musician. Applaud them. Osun people, where are you?